Lọ́rùn láyé ló wà o. Rere kì í gbé, ìkà kì í gbé. Kò bá lè jẹ́ ṣe rere ò lórí ọ̀la o. Ìwà ni yóò gbé ọ o láyé lọ́run.
Ẹ kú ìkàlẹ̀ o. Bàbá ń ṣe rere ká tẹra mọ́. Bàbá sì ń ṣèkà ìbá da ká kàálẹ̀. Torí pé ẹni tó ṣe rere yóò jèrè rere, yóò jẹ́ láyé, yóò sì jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí sì ń hùwà àkà náà yóò jìyà àkà rẹ̀ láyé, yóò tún jẹ ní sàárè. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ariwo tẹ́ ń pa ti pọ̀ jù, ẹ lísìn. Bàbá, ẹ pe àwọn ọmọ yín. Ọkọ pèyàwó, ìyàwó pa àwọn ọmọ. Màdám, ẹ fọwọ́ tọ́ ọ̀rẹ́ yín, ẹ káwọn náà kọ́gbọ́n mbẹ̀. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Omi ara ọkùnrin. Àṣírí ara omi ọkùnrin. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. 08032983298. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa pariwo mọ́ ogun oṣó, ogun àjẹ́, ogun ìdílé. Wọn á ní ìdílé àwọn ọ̀dà. Wọn á ní ogun oṣó ní ń jà wọn, ogun àjẹ́ ní ń jà wọn. Irọ́ ló pa. Ogun àfọwọ́fà ló pọ̀ jù nínú ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé. Ọ̀kan ní nínú ìrìn àjò omi ara ọkùnrin. Omi ara yìí òde ọ̀run ni kálukú wa ti gbé wá sáyé. Àrísìkí wa sì ni. Omi ara ọkùnrin òun ni àtọ̀, àrísìkí tọkùnrin ni. Omi ara obìnrin òun ni nǹkan oṣù, àwọn náà gbé wáyé látọ̀run ni. Rere wo ní bẹ́ńbẹ́, àbúrú wo ní bẹ́ńbẹ́? Àwọn Yorùbá máa pa á lówe pé Ọlọ́run ọ̀dẹ́ nìkan kọ́ mà ní láárí, èèyàn ni ọ̀jẹ́ o. Àfojúdi ó ti pọ̀jù fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kò sí ohun tí ó ṣẹlẹ̀, mẹ́wàá ń bẹ lẹ́yìn nǹkan ẹyọ kan. Ohun tó tún ju mẹ́wàá lọ tún bẹ lẹ́yìn nǹkan ẹyọ kan, wàá gbọ́ o. Ìrere wo ní bẹ́ńbẹ́, àbúrú wo ní bẹ́ńbẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ló níyàwó lé. Nǹkan ń dùn, nǹkan ń da, nǹkan ń dán fún wọn. Ọkọ ń lówó lọ́wọ́, ìyàwó ń lówó lọ́wọ́. Ṣàdédé lójijì nǹkan yí bìrì, ó dàrú. Nínú mọ́tò méje àbí nínú mọ́tò mẹ́rin, ọkọ ta mẹ́ta ńbẹ̀. Ó ta lé, ó ta ọ̀pọ̀lọpọ̀ wọn ní ogun ìdílé ni, àwọn àjẹ́ ni, àwọn oṣó ni, ẹni tó bá jà òun ló ṣàṣe. Ṣé bẹ́ẹ̀ lọ́wọ́ á rí ni? Ẹ wá gbọ́ o. Ọ̀kánjúà, àìlé ayọ̀ ọkàn pẹ̀lú ìyàwó tọ́pọ̀lọpọ̀ ní ló jẹ́ kó fògo ayé rẹ̀ tọrẹ. Tó bá fẹ́ fẹ́yàwó méjì fẹ́ kó kájú, tó bá fẹ́ fẹ́ mẹ́ta fẹ́ kó kájú, tó bá jẹ́ pé mẹ́rin lágbára rẹ̀ fẹ́ fẹ́ kó kájú. Ọ̀pọ̀lọpọ̀ ní ń parọ́ pé ẹ̀sìn àwọn ọ̀fẹ́yàwó méjì, àlè tó sì ní ń lọ bí 100. Ẹ̀sìn àwọn ò gbọ́dọ̀ fẹ́yàwó méjì. Àwọn àlè tẹ wá ń kù mọ́lẹ̀ káàkiri yìí ńkọ́? Ẹ̀kọ́ ń bo ní ká kọ àwọn eléyìí sí. Ẹ̀sìn lẹ́sìn yín ọ̀fẹ́yàwó méjì. Bọ̀dá tẹ̀sìn wọn fẹ́yàwó méjì tó fẹ́ mẹ́ta tó fẹ́ mẹ́rin, ẹ̀yin gan ọmọ yà lè tẹ́ ní ẹ̀yà rọra sí. Ẹ rọra sí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọkùnrin mi lùgbàdì látara obìnrin níbi à máa fi arísìkí ẹ ògo ayé ẹni tọrẹ káàkiri. Oróbìnrin eléyìí òbùdí ẹ̀ fún, oróbìnrin eléyìí òbùdí ẹ̀ fún, oréléyìí náà òbùdí ẹ̀ fún. Òun pin ká torí pé à ń sọ bọ̀dá. Ṣàdédé ni iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní dàrú lójijì. Ìyàwó tí ọmọwọ́ tí ọmọ ẹsẹ̀ ń lé. Ìyàwó yìí ní tí wọ́n ń bọ̀ dààmú káàkiri láì mọ̀ pé o ti lu gúdẹ láti gbòòrò.
Bíyàwó yìí ti ń lọ ilé wòlíì, yọ́n máa lọ ilé àfà, yọ́n máa lọ ilé babaláwo, èyí wọ́n ní ọ̀fọ́kọ láàárọ̀, èyí wọ́n ní ọ̀fọ́kọ lálẹ́, bó ṣe mu hàǹtú ló ń lọ orí òkè, àmọ́ wòlíì tó ti gbàdúrà fún. Ojú kan náà ní ń bọ́ sí. Kí kúkú ṣe wípé gbogbo àdúrà tí wọ́n gbà fún ọgbà kì í ṣe pé gbogbo ájò tó lò kò ṣiṣẹ́. Ṣùgbọ́n ǹjọ́ Ọlọ́run bá fẹ́ tú àṣírí ìkọ̀kọ̀ ni ó mú wọn pàdé aláwo re. A ní gbogbo ohun tí kúkú ń sarákùnrin yìí kì í kúkú sọ wáyé wọn á ní lọ́nà wo. Ẹni kọ́ sọ òun àtọmọbìnrin wo ni wọ́n jọ da nǹkan pọ̀. Ìgbà tó ń pín ògo rẹ̀ káàkiri àwọn obìnrin wo lọ́mọ tó pín fún? Ṣé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ń bẹ ń gbòòrò lẹ pèlè èèyàn ni? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ń bẹ ń gbòòrò tó wá ń sọ̀mù àǹtí sọ̀mù lẹ pèlè èèyàn ni? Èèyàn mélòó lọ fẹ́ rántí mọ́? Ìgbà tí èèyàn ti rí ohun tí ń wá lára rẹ̀, èèyàn bá ní òun ò tiẹ̀ nídìí kó fún un lówó, èyí ọwọ́ òun ti tẹ̀ lára rẹ̀ igan ti tó. Níbi wọ́n ti mú nìyẹn, níbi nǹkan ọmọkùnrin ẹ̀ ti ń pín káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ lé bẹ́ẹ̀ ní ìṣòro yìí ló ti túká, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ báláǹsì mọ́ látara irú nǹkan báyìí. Ìfẹ́ ẹnu ní máa ti ọ̀pọ̀lọpọ̀ débẹ̀ o. Ọ̀rẹ́ kíkó a sì máa tìyàn débẹ̀. Ẹ gbádùn mi. Ìwọ tí èé mu ọtí tẹ́lẹ̀, díẹ̀díẹ̀ làwọn ọ̀rẹ́ rẹ̀ ọmọ àwọn ẹni bá mú ara rẹ̀ ọmọ àdán láti bẹ̀ ọ́ bẹ̀rẹ̀ sí ní síwà o. Níbẹ̀ tí mú náà wọ́n máa sọ pé jẹ́ àfún ọlọ́mọ kan kọ́ máa fọwọ́ ra ọ lẹ́yìn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ kan ó di méjì. Ibi wọ́n ti gbògo lọ rèé o. Ibi tí wọ́n ti gba ògo lọ rèé o. Àǹtí ẹ pupa lóòótọ́, bọ̀dá àdúmọ̀ àdán ni yín, kò sóbìnrin tó rí yín tí ò ní takú. Ẹwà ara yín kọ́ ni wọ́n ń wò, àrísìkí tí wọ́n fẹ́ gbà lára yín ni wọ́n ń wò. Wọ́n ní èyí ó tiẹ̀ máa kí yín ẹ̀ tiẹ̀ ní ṣe bí ìpẹ́ rí yàn. Wọ́n ń sọ fún ọ pé àwọn ń wa àwọn ò tí ì rí ọmú nù. Àwọn ń wa ọ àwọn ò tí ì rí ọmú. Sọ ọmọ bá tí wọ́n kọ́ máa dá sí ọ, tí wọ́n bá rí i pé wọ́n fi àgbèrè lọ kọ̀ wọlé, wọ́n máa fún ọ ní invitation, wọ́n ní pé ẹjọ́ I invite yín sóde. Àǹkárá nì, léèsì ní, wọ́n máa fi yẹn tì ọ́. Tọ́ bá tó bọ́m̀bì yẹn, wọ́n máa wá fẹjọ́ ọkọ wọn sùn ọ́nú ilé. Ẹjọ́ ń kú mo tiẹ̀ fẹ́ rí yín. Ẹjọ́ wá bá mi píríkì fún ọkọ mi. Bẹ́ẹ̀ nìyàwó náà máa sọ pé mo fẹ́ kẹ́ bá mi bá ọkọ mi sọ̀rọ̀. Ó ti lọ. Gbogbo ọ̀nà ni wọ́n máa san. Gbogbo ọ̀nà ni wọ́n máa san. Ẹ jẹ́ ká máa fura. Ẹ jẹ́ ká máa fura. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ojú májà kòtò ní ń gbé kiri, kò ní ojú inú. Ojú méjìlá fi rìnrìn àjò ayé, ojú májà kòtò pẹ̀lú ojú inú. Kó tó ṣe nǹkan, kọ́kọ́ gbé ojú májà kòtò rẹ kó gbé fún ojú inú. Tójú inú rẹ bá ti kọ́ má ṣe é. Kí lójú májà kòtò? Òun ni ẹnjú wa yìí. Ojú inú òun ni ẹ̀mí rẹ. Kọ́kọ́ fẹ̀mí bára rẹ sọ̀rọ̀ pé ah, ṣé kíní yìí, hey, kíní yìí ọ lẹ́yìn o. Kíní yìí ọ lẹ́yìn o. Ẹ jẹ́ ká máa ṣọ́ra sí i. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì orí rẹ̀ gẹ́gẹ́ bí arẹwà tọpọ́n rògòdò tó sì jádùn máa dán ni, yọ wàá lọ dálé gbà, yọ máa wá dálejò lóhùn. Ẹ mọ̀ tó máa kéèyàn máa dálejò lóhùn. Oríṣiríṣi àwọn nkú ni wọ́n máa wọlé. Eléyìí bá lọ́sẹ̀ kan, òmí àlọ́sù kan, òmí àlọ́jọ́ mélòó kan, wọ́n máa fún ọ 100,000, 200,000, òmí kọ́dà òmí lè ra fẹ́ǹsà fún ọ. Àwọn tó bá fẹ́ mú yàn, wọn ò kọ́ iyekíye láti fi mú ògo ayé yàn lọ, torí pé wọ́n fẹ́ ta ògo rẹ ni àwọn náà dẹ̀ rẹ́dì láti bẹ ọ̀rá. Ẹlòmíín bẹ ìgbà àárọ̀ lọ́lọ́run fún pé yóò tètè rí ṣe, ọwọ́ rẹ̀ yóò tètè jí ní jíǹjí ayé rẹ̀, láì ṣoògùn, láì ṣe gbájú ẹ̀, láì ṣe jọ́kànrà ànúgbà. Ìgbà táwọ̀ rẹ̀ bá ti wá jí láàárọ̀ yìí tí ó bá ti mọ àrísìkí yìí dè mọ́lẹ̀, àwọn tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ti dúró wájú rẹ̀.
Wọ́n ti dúró wájú rẹ̀, ẹlòmíì sì ní ọ̀sáré láàárọ̀, ọ̀sà lọ́sàn-án, ọ̀sà lálẹ́, kò bọ́ sí. Má bànújẹ́ o. Ó lè jẹ́ pé àwọn ọmọ tó bá bí lọ́lọ́run ó kó arísìkí rẹ̀ yìí lé lọ́wọ́. Báyá bí wọ́n bá ní, báyá mi rẹ̀ lè má gùn. Báyá aburú kan fẹ́ ṣẹlẹ̀ lọ́lọ́run fi jẹ́ kó jẹ́ pé ìwọ ló rí tọ́lọ́run fi bọ̀ ẹ̀kọ́ láwọn. Ẹ máa wo àwọn ìyá wa ayé àtijọ́ àtàwọn bàbá wa. Ilé mélòó ni wọ́n kọ́, ọkọ̀ mélòó ni wọ́n rà? Ìdílé mi ń bẹ, wọn ò ka owó ń bẹ̀ rí. Lẹ́yìn wọn ò ṣiṣẹ́ oko, wọn ò ṣe àwọn oríṣiríṣi àwọn nǹkan. Báyà bí à ń ta nǹkan kékeré tó èkó gbogbo ọjà tí wọ́n kó kalẹ̀ wọ 1,000. Ṣùgbọ́n wọ́n fi ń ra ọ̀la kalẹ̀ fún àwọn ọmọ wọn. Àdúrà ni, èyí tó bá fẹ́ kàwé wọ́n rán níwèé, èyí tó bá fẹ́ kéwú wọ́n rán, èyí tó bá fẹ́ kọ́ sí ọwọ́ wọ́n ràn lọ́wọ́ débi pé yóò fèrè sẹ́kọ̀. Ohun tí ọ̀já wọn ìyá yìí orílẹ̀ kọ́ ni, ohun tí òjé wọn orí mọ́tò rà ni. Tó yẹ pé tọmọ wọn bá dàgbà yóò padà jẹ́ èèyàn. Ọ̀nà méjìlá bá là láyé sọ́nà mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ tọwọ́ là mọ́, abẹ́ lọ́pọ̀lọpọ̀ ti fẹ́ filà. Ẹ gbọ́ mi yé, a máa ti abẹ́ là, a sì máa tabẹ́ náà sọnù. Ọmọ tó bá bí tó tọ́, owó oògùn rẹ̀ tó ṣiṣẹ́ tó fi tọ́mọ níwèé tó fi tọ́ níṣẹ́ yóò jẹ́ èèyàn láyé. Ọ̀tàbẹ́là nìyẹn. Ìtabẹ́là ẹlẹ́ẹ̀kejì òun ni gbogbo àwọn obìnrin lọ kọjú mọ́. Wọ́n wá bàbá aláàánú káàkiri. Bàbá aláàánú kan ò sí lẹ́yìn Ọlọ́run ọba tí jẹ́ bàbá aláàánú. Bàbá àfinisowó lọ́pọ̀ ń gbòòrò, kò sí bàbá aláàánú. Bàbá àfinisowó àwọn lọ́pọ̀. Àwọn olù ọ ní tọ́ba yẹ ọmọ àwa rú ọmọ àgbẹ̀. Gbogbo orú nǹkan aburú báyìí kò ní yálé ẹnì kọ̀ọ̀kan wa. Iṣẹ́ tó ṣe tó gùn jáde lára ẹ̀ tálùbáríkà wọ̀ òun ni ká máa tọrọ. Tí wọ́n bá fún 100 million kò lè lo 10 years lọ́wọ́ rẹ̀ tí ó fi parun, torí pé owó àgbèrè ni. Ẹlẹ́mìí lè wọ́n sọ pé ibi iṣẹ́ owó ẹ̀ ló ṣe ọ́ọ̀sùn ni, ìwọ̀n tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ ti dúró wájú rẹ̀. Ibi páńpẹ́ ni wọ́n dẹ fún. Páńpẹ́ ni ọmọ Ọlọ́run ò ní jẹ́ yóò dẹ páńpẹ́ burúkú fún wa. Ẹ jẹ́ ká máa rọra sí o. Omi ara ọkùnrin ò ṣeé fi tàfàlà o. Tọba mọ̀ pé méjì lọ́ọ́ fẹ́fẹ́, tọba mọ̀ pé mẹ́ta lọ́ọ́ fẹ́fẹ́. Ẹ̀sìn wọ ọ̀fẹ́yàwó méjì àlè 100 ọ̀dọ̀wọ́ rẹ o. Ẹ jẹ́ ká má ẹ má jẹ́ àfi òní ba ọ̀la wa jẹ́. Ẹ má jẹ́ àfi òní bọ̀la wa jẹ́ o. Eléyìí jẹ́ part 1, a máa tẹ̀síwájú. Àìbá àmọ́ ẹ̀ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group 08032983298, 08032983298. Èmi ọmọ yín náà ni o, Lùkùmọ́nà ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ire gbogbo ní ìsojú ọjọ́ o. Ire ńláńláńlá yóò máa fi lé gbogbo wa ṣe bùgbé o. Àní kó páńpẹ́ ayé o, ayé ò ní mú wa o, àní bọ́nú de o, àlùyọlá máa lu o, àní lálùwọlẹ̀. Ire ire kàbìtì.
Wá wá wá, ire ò wọlé mi, yàwó kó wá jòkó ọmọlẹ́ṣọ́